Mi kò dáwọ́ dúró. Aráyé, ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun, ayé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun, ayé mi kò dáwọ́ dúró. Aráyé, ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun, ayé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun, ayé mi kò dáwọ́ dúró. Aráyé, ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun, ayé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun, ayé mi kò dáwọ́ dúró. Aráyé, ẹ wá bá mi yọ̀.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́,
Bàbá.
Gbogbo ló yẹ ọ́,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́,
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o, Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá.
Ẹ yọ̀, ẹ yọ̀, Jésù Olúwa jọba.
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 I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ojú rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ojú rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó bá yọ̀ bá yọ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó bá yọ̀ bá yọ̀ ọba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò,
Ẹ wá wò,
ẹ wá wò,
Olùgbàlà ṣe. Ẹ wá wo t'Olùgbàlà ṣe.
Látọjọ́ tí mo ti rí, ẹ o, ẹ o, èmi ò ní Ọlọ́run èmi. Ẹ o, ẹ o.
Látọjọ́ tí mo ti rí, yé o, yé o, mi ò rí irú Ọlọ́run èyí. Yé o, yé o.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyà wá ṣùgbọ́n Ọlọ́run mi wípé ẹ wá. Àyà fàṣọgbàṣe Ọlọ́run mi wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyà fàṣọra Ọlọ́run mi wípé ẹ wá. Àyà fàṣọra Ọlọ́run mi wípé ẹ wá.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yìn ọ́ o.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ ọlọ́fin láyé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ ọlọ́fin láyé. Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Gbogbo ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Àwa márìdí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Àwa márìdí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga.
Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò mọ̀ gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní mìíràn tó tún fún mi ní fún àǹfààní mìíràn tí mo tó rí gbà lọ́wọ́ rẹ láti lè wà níwájú rẹ ní àfẹ̀mọ́júmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún àǹfààní ńlá mìíràn tí mo tó rí gbà lọ́dọ̀ rẹ láti lè wà níwájú rẹ ní àfẹ̀mọ́júmọ́ àbí ní ìdajì. Bàbá, ọmọ ṣe o, ológo jùlọ o ṣe, olóore ọ̀fẹ́ o ṣe, ìjìnlẹ̀ ọ̀fẹ́ o ṣe, mímọ́ mímọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé agbára rẹ ni, títóbi rẹ ni, ẹlẹ́rù ni. Bàbá, gba gbogbo ògo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba gbogbo ògo. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, gba gbogbo ìyìn fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní ojoojúmọ́ ní òrèlóòrè láti lè máa wà níwájú rẹ ní àìsí àti ní àṣẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, àtúntìdé síwájú rẹ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Ṣàánú fún wa, dá wa láre, ṣe wá ní ògo. Nígbà tá a bá ṣe tán, kí gbogbo ògo jẹ́ tìrẹ. O ṣé nítorí pé wọ́n ti gbàdúrà títí la ó mọ yìn ọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A padà sórí Galatia orí 5, èyí tá a bá bọ̀ láti jọ Sátidé. Ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 10, ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 10, ṣùgbọ́n a kọ́kọ́ mú ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 6. Tó bá kò lórí, a tún bọ́ sórí ẹsẹ̀ 7 dé 10. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 6. Mo sì tún sọ fún olúkúlùkù ènìyàn
Mo sì tún sọ fún olúkúlùkù ènìyàn
tí a kọ nílà pé ó di ajígbèsè láti pa gbogbo òfin mọ́.
Ó di ajígbèsè láti pa gbogbo òfin mọ́.
A ti yà yín kúrò lọ́dọ̀ Kristi.
A sì yà yín kúrò lọ́dọ̀ Kristi.
Ẹ̀yin tí ń fẹ́ kí a dá yín láre nípa òfin.
Ẹ̀yin tí ń fẹ́ kí a dá yín láre nípa òfin.
Ẹ ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́.
Ẹ ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́.
Nítorí nípa ẹ̀mí àwa fi ìgbàgbọ́ dúró de ìrètí òdodo.
Nítorí nípa ẹ̀mí àwa fi ìgbàgbọ́ dúró de ìrètí òdodo.
Nítorí nínú Kristi
Nítorí nínú Kristi Jésù,
Jésù, ìkọlà kò jẹ́ ohun kan
ìkọlà kò jẹ́ ohun
tàbí àìkọlà, ṣùgbọ́n ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nípa ìfẹ́.
tàbí àìkọlà, Ṣùgbọ́n ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nípa ìfẹ́.
Amen.
Amen.
À ń ka ọ̀rọ̀ yẹn sí nǹkan míì nígbà tá a bá ṣe tán. Amen.
Amen.
A sọ fún wa wípé ní ìjọ Sátidé, a rí i pé ibi tí a ti pé a mẹ́nu bà ẹsẹ̀ 3, ẹsẹ̀ 4, tí bá ṣe rí i pé ẹsẹ̀ 4 náà láti gbé dá dúró àbí ẹsẹ̀ 5. Ó sọ wípé gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn jẹ́ ẹni tó ti kọlà àbí ẹni tí ò tí kọlà, gbogbo wọn ni wọ́n jẹ Ọlọ́run ní gbèsè òfin pípamọ́. Ìyẹn pé mo jẹ́ Kìrìsìtẹ́nì, ìyẹn ò túmọ̀ sí wípé o ò lẹ́tọ̀ọ́ láti pa òfin mọ́. Nítorí pé o jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, iná ló fà tó fi jẹ́ pé ó di dandan fún ọ láti pa òfin Ọlọ́run mọ́. Mo jẹ́ pásítọ̀, mo jẹ́ wòlíì, mo jẹ́ olùkọ́, mo jẹ́ olùdarí, mo jẹ́ akẹ́kọ̀ọ́ àbí mo jẹ́ ọmọ ìjọ. Nítorí pé o jẹ́ ọmọ ìjọ nínú agbo ìgbàlà Ọlọ́run, ìdí tó fi jẹ́ pé ó pọn dandan fún ọ láti pa òfin mọ́. So kì í ṣe nítorí wípé bóyá o ti jẹ́ ẹni tí ń lọ church, àbí torí pé o ti jẹ́ ẹni tí à ń pè ní Kìrìsìtẹ́nì, àbí ikọ̀ àti ìríjú Ọlọ́run, àbí òṣìṣẹ́ nínú ọgbà àjàrà Ọlọ́run, irú òṣìṣẹ́ yòówù kó wù kó jẹ́, a máa sọ pé kí ni, o ò sí lára àwọn tí òfin gbédè. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹni òun gbé ẹnìkan ga ju òfin lọ. Gbogbo ènìyàn ló wà lábẹ́ òfin. Èyí tó túmọ̀ sí pé nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́ fún gbogbo ènìyàn láti pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́. Àgàgà gbogbo ẹni tẹ́ ń pera yín ní ẹni tó ti kọlà, gbogbo ẹni tẹ́ ń pera yín ní Kìrìsìtẹ́nì, gbogbo ẹni tẹ́ ń pera yín ní ikọ̀ àti ìríjú Ọlọ́run, gbogbo ẹni tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ ń pè lóòótọ́, àwa tí ikọ̀ àti àwa tí òfin Ọlọ́run gbèrú gidi gan láti pamọ́ nìyí. Àyàfẹ́ ẹni tí wọ́n bá ń pera ẹni onígbàgbọ́ tí èé ṣe Kìrìsìtẹ́nì, òun lè sọ pé bóyá kò, òun lè sọ pé kì í ṣe dandan fún òun, nítorí pé a ti mọ̀ pé òun gangan fúnra rẹ̀ inú ẹ̀ka, inú agbọn àwọn arúfin lòun wà tiẹ̀. Nítorí pé gbogbo ẹni tó bá ti jẹ́ onígbàgbọ́ tí èé ṣe Kìrìsìtẹ́nì, eléyìí wà nínú àwọn agbọn àwọn arúfin, àwọn tó jẹ́ pé kò sí kan tó fẹ́ kàn wọ́n pẹ̀lú òfin, àwọn tinú ayé nìyẹn. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, o gbọ́dọ̀ mọ̀ wípé dandan ni fún ọ láti pa òfin Ọlọ́run mọ́. So tó bá pa òfin Ọlọ́run mọ́, gbèsè ló jẹ́. So gbèsè ni láti pa òfin Ọlọ́run mọ́, gbèsè sì ni láti san. Á di pé lẹ́yìn rẹ̀, a mẹ́nubà wípé a ti yà kúrò lọ́dọ̀ Kristi, àti ẹ̀yin sì ti kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Yẹn ni wípé kí ni gbogbo ẹni tó bá dúró lórí wípé àyìnbá tó ń ta ti kọ̀ òun nílà, àbí torí pé òun ti jẹ́ Kírísítẹ́nì, so òun ti di ẹni tí ó yẹ káwọn èèyàn máa dá láre, òun ò sí lábẹ́ ẹni tó yẹ kó máa pa òfin mọ́ mọ́. Ó ti di ẹni tí kò ní nǹkan ṣe pẹ̀lú Kristi mọ́, a ti yà kúrò lọ́dọ̀ Kristi. Bẹ́ẹ̀ náà ni oore ọ̀fẹ́ lọ́hùn sì sí lórí ayé rẹ̀ mọ́, nítorí pé kí ni a ti mú kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Ní ìjẹta yẹn, a sì mẹ́nubà, a sọ wípé kí ni gbogbo ẹnikẹ́ni tá bá ti yà kúrò nínú Kristi, ó ti di ti ayé, ó sì ti di ìjẹ fún Sátánì. Nítorí pé kí ni ẹni tá bá ti yà kúrò lọ́dọ̀ Kristi, oore ọ̀fẹ́ ò ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ̀ mọ́. Oore ọ̀fẹ́ nísinsìnyí ènìyàn di alágbára níwájú Sátánì, nítorí pé kí ni nípa oore ọ̀fẹ́ la fi gba ènìyàn là. So ìwọ tó bá di wípé a bá ti yà kúrò lọ́dọ̀ Kristi, gbà pé kí ni oore ọ̀fẹ́ kò sí lórí ayé rẹ̀ mọ́. Torí ọ̀fẹ́ bá ti sí láyé rẹ̀ mọ́, ìwọ àti Sátánì ẹ ti di ẹ̀yin tẹ́jọ́ mọ́ wáyà ìjàkadì. Mo sì rẹ́ dájú wípé kí ni níwọ̀n bá tí èèyàn bá ti kúrò lọ́dọ̀ Jésù Kristi, torí ọ̀fẹ́ bá ti kúrò lórí ayé ènìyàn, kò sí òǹtàn tó tún lè sọ pé òun lè fagagbága pẹ̀lú Sátánì mọ́. Sátánì yóò mọ̀ fi ṣe igi ìdáyín àbí ìpápánu ní ojoojúmọ́. So fún ìdí èyí, ẹ jẹ́ ká kíyèsára nínú ìrìn àjò wa. Ẹ jẹ́ ká sì rí wípé kí ni à ń pa òfin Ọlọ́run mọ́ gẹ́gẹ́ bí àṣepẹ̀rẹ̀ wa ní Kìrìsìtẹ́nì. Ẹ̀gbọ́n yìí ká mú kúrò lọ́kàn wa wípé nígbà tí mo ti jẹ́ Kìrìsìtẹ́nì, mo ti bọ́ lọ́wọ́ ogun wípé ká pa òfin mọ́, mo ti kọjá, mo ti ju òfin lọ. No, ò ju òfin lọ ní ipòkípò yòówù kó lè wà nínú ayé. Nítorí bá fi mú tí Jésù gangan bá fi sọ pé òun ju òfin lọ, kìí ṣe èmi, kìí ṣe ìwọ, kìí ṣe ẹnikẹ́ni nínú wa ni ó sọ wípé òun ju òfin lọ. So tó bá fẹ́ kú lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run, àbí tó bá fẹ́ ká yà kúrò lọ́dọ̀ Kristi, ó túmọ̀ sí wípé o gbọ́dọ̀ pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́. Síwájú àti ní ẹsẹ̀ 5, nítorí nípa ẹ̀mí wa, nípa ẹ̀mí àwa fi ìgbàgbọ́ dúró de ìrètí òdodo. Nípa ẹ̀mí àwa fi ìgbàgbọ́ dúró de ìlérí òdodo. So láti dúró de ìlérí òdodo, o gbọ́dọ̀ wà lára àwọn tó ń pa òfin Ọlọ́run mọ́. Tó bá dó lórí pé torí pé wọ́n ti bí ọ nínú church, tó bá dó lórí wípé bàbá àti ìyá rẹ jẹ́ wòlíì, pastor, reverend, doctor, so fún ìdí èyí òfin ò gbé ọ rù mọ́, ìwọ ti borí òfin. Gbà wípé o sì lára àwọn tí ń retí, bí ẹ̀ ti ń pè, o sì lára àwọn tí ń retí ìgbàlà, o sì lára àwọn tí ń retí òdodo, o sì lára àwọn tí ń retí ìgbàlà òtítọ́ àti ìgbàlà òdodo. Tó bá ti wà lára àwọn tí a ti ṣe kíni, tí a ti yà kúrò lọ́dọ̀ Kristi, tó bá ti wà lára àwọn tí wọn ò sí lábẹ́ oore ọ̀fẹ́ mọ́, ìrètí ìgbàlà òdodo yẹn kò sí fún ọ mọ́. So ìgbàgbọ́ rẹ ó dúró lórí ìrètí nínú gbogbo tí ń ṣe títí ayé. So gbà wípé kò sí àdáni tàbí ṣùgbọ́n fún ọ nígbà tí o ti kúrò ní abẹ́ oore ọ̀fẹ́, níwọ̀n bá tí a ti yà kúrò lọ́dọ̀ Jésù Kristi, ìjọba ọ̀run ó ti bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Nítorí pé nígbà tá a bá sọ nípa wípé à ń fi ìgbàgbọ́ retí, bí ẹ̀ ti ń pè, ìgbàgbọ́ dúró de ìrètí òdodo, à ń sọ nípa ìdájọ́ ìkẹyìn, à ń sọ nípa ìjọba Ọlọ́run, à ń sọ nípa ìjọba ayérayé, à ń sọ nípa òpin ayé, ìgbà tí ìpè yóò dùn wípé kí ni olùgbàlà Jésù Kristi ó ń padà bọ̀ ní ẹ̀ẹ̀kejì. So ìrètí ìpadàbọ̀ Jésù Kristi ní ẹ̀ẹ̀kejì, o lè ní ìfọ̀kànbalẹ̀ láti máa retí rẹ̀ nígbà tó bá jẹ́ wípé kí ni ìwọ gangan fúnra rẹ ó pa òfin Ọlọ́run mọ́ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ nínú ìrìnàjò ayé rẹ. Ó ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tó jẹ gbèsè Ọlọ́run nípa pípa òfin rẹ̀ mọ́, nípa rírìn nínú àṣẹ àti ìfẹ́ rẹ̀, nípa rírìn níwájú rẹ̀ nínú òtítọ́ àti ní òdodo, nípa gbígbé ìgbé ayé èyí tó fi ògo àti fún Ọlọ́run alààyè. Nítorí pé nígbà tá a bá sọ nípa pípa òfin Ọlọ́run mọ́, kò sí ohun méjì tá à ń sọ fún wa ju wípé kí ni ká jẹ́ni tó ń rìn níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run, ká jẹ́ni tó ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, ká wá jẹ́ni tí ó létí tó ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. A rí i pé nígbà tá a bá ti ń ṣe eléyìí, dandan ni, kò sí àdáni tàbí ṣùgbọ́n, á jẹ́ àwòkọ́ṣe lára Kristi, èyí táwọn èèyàn tí wọ́n mọ̀ rí wa, tí wọ́n sì mọ̀ rí Kristi lára wa, èyí tí wọ́n sì mọ̀ pé àwa náà ní Kristi kéékèèké gẹ́gẹ́ bí wọ́n ṣe pé àwọn ará ìgbàanì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a tún jẹ́ àwòkọ́ṣe lára Ọlọ́run alààyè gẹ́gẹ́ fúnra rẹ̀, èyí táwọn èèyàn bá ti rí wa, wọ́n mọ̀ sọ pé eléyìí dájúdájú ara àwọn ọmọ Ọlọ́run ni ń ṣe. Ìyẹn ni pé láì tí ì sọ̀rọ̀ jáde, wọ́n ti mọ̀ pé ara ọmọ Ọlọ́run ṣe, torí pé ìwà tí Ọlọ́run fẹ́, ìwà tọ́lọ́run wù ni wọ́n mọ̀ rí ní ara wa wípé àwa náà ṣe kí ni o, à ń wù. Amen.
Amen.
Síwájú, a rí i pé níbẹ̀ a tún rí wípé nítorí nínú Kristi Jésù ìkọlà kò jẹ́ ohun kan tàbí àìkọlà, ṣùgbọ́n ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nípa ìfẹ́. Nínú Kristi Jésù, a rí wípé ìkọlà tàbí àkọlà kò ní nǹkan ṣe pẹ̀lú gbogbo ọ̀rọ̀ Kristi Jésù, wípé mo gba Kristi ní Olúwa bí gba Kristi ní Olúwa. Gẹ́gẹ́ torí ní táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń dúró ká dá wọn láre nípa òfin, ní tí wọ́n dúró lé lórí ni wípé nígbà táwọn ti jẹ́ ẹni tó ti kọlà, nígbà táwọn ti jẹ́ ẹni tó ń lọ church, nígbà tí bàbá àti ìyá wọn ti jẹ́ wòlíì, pastor, reverend, doctor, ẹlòmíì nígbà tó jẹ́ pé òun ti jẹ́ reverend, òun ti jẹ́ doctor, nígbà tó òun ti jẹ́ olùṣọ́àgùtàn, nígbà tó òun ti jẹ́ bishop àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èèmọ̀ gbogbo àwọn òye, nígbà tó òun ti ní gbogbo àwọn òye lọ́dọ̀ títí ẹ̀, òun lòun pé, òun lòun jẹ́ ẹni rere, òun lòun jẹ́ ẹni tó súnmọ́ Ọlọ́run. So fún ìdí èyí, àwọn yòókù ìmọ̀ rí wọn gẹ́gẹ́ bí aláìmọ́, ẹlẹ́ṣẹ̀ àti ènìyàn búburú. Níwọ̀n bá tó jẹ́ wípé kí ni lọ́dọ̀ Kristi kò sí wípé ẹnìkan ní ẹnìkan ọ̀tọ̀ àbí ẹnìkan lẹ́ni pàtàkì. Kò sọ̀rọ̀ wípé torí pé mo jẹ́ Kírísítẹ́nì àbí mi ò jẹ́ Kírísítẹ́nì. Kò sọ̀rọ̀ wípé torí pé mo jẹ́ wòlíì àbí mo jẹ́ wòlíì àbí pásítọ̀ àbí rẹ́fẹ̀nì. Oyè kò ní nǹkan ṣe pẹ̀lú Kristi. Nítorí ní nǹkan ṣe pẹ̀lú Kristi ni wípé kí ni ìgbé ayé mímọ́ rẹ, ìgbé ayé òtítọ́ rẹ, ìgbé ayé òdodo rẹ, ìgbé ayé àlàáfíà rẹ àti ìgbé ayé ìfẹ́ rẹ pẹ̀lú gbogbo ènìyàn. Iná ló jẹ́ kó sọ nínú ẹsẹ̀ kẹfà pé nítorí nínú Kristi Jésù ìkọlà kò jẹ́ ohun kan tàbí àìkọlà, ṣùgbọ́n ìgbàgbọ́ tí ó ṣiṣẹ́ nínú ìfẹ́. Ìgbàgbọ́ èmi àti ẹ ó gbọ́dọ̀ jẹ́ èyí tó ń ṣiṣẹ́ nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn. Amen.
Amen.
So gẹ́gẹ́ bí tí Kristi sọ, ìgbàgbọ́ nínú ìfẹ́ òun ló ní nǹkan ṣe pẹ̀lú ìrìn àjò wa àti Kristi. Ìgbàgbọ́ nínú ìfẹ́ pẹ̀lú àwọn mìíràn òun ló ní nǹkan ṣe pẹ̀lú ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run. Pàápàá jùlọ òun ní ó ní nǹkan ṣe pẹ̀lú wa láti máa pọ̀ ní oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Kìí ṣe nípa wípé kí ni mo jẹ́ Kírísítẹ́nì àbí torí wípé kí ni mi kìí ṣe Kírísítẹ́nì. Kìí ṣe nípa wípé mo jẹ́ pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀nì, àpọ́sítélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àtàwọn èèyàn lóríṣiríṣi, àbí torí pé mo jẹ́ ọmọ ìjọ kíkún àbẹ́ni tó ń dá owó ọrẹ ìdá mẹ́wàá àti ìfifúnni déédéé. No, ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ nínú ìfẹ́ òun ló sọ ọ́ di ẹni tí ó ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Kristi. Òun ló sọ di ẹni pípé níwájú Ọlọ́run. Òun ló sọ di ẹni ìdáláre níwájú Ọlọ́run. So fún ìdí èyí, o gbọ́dọ̀ mọ̀ wípé kò sí àní-àní tàbí ṣùgbọ́n láti jẹ́ ẹni pípé níwájú Ọlọ́run, láti jẹ́ ẹni tí ó ṣe mú yangàn ní fún Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń pa òfin Ọlọ́run mọ́ nípa gbígbé nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn, nípa jíjẹ́ ẹni tí ó ní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ tí ò ní ẹ̀tàn kankan nínú, ìfẹ́ tó jẹ́ ìfẹ́ tí kò ní tàbí ṣùgbọ́n kankan nínú, ìfẹ́ tí kò ní ìrètí kankan wípé ohun tí mo retí àti gbà nìyí. Nítorí pé ìfẹ́ yìí ni Ọlọ́run ní sí èmi àti ẹ̀yin. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Jésù Kristi, ìfẹ́ yìí ló ní sí èmi àti ẹ̀yin, èyí tí ó ṣe kíni, tó fi fara rẹ̀ kalẹ̀ láti fi jìyà, láti fi ra ẹ̀ṣẹ̀ sìn àti láti gba onírúurú ẹ̀gbin mọ́ra, láti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ pàápàá, láti fi ṣe ìrúbọ àti ìràpadà ètùtù ìtí kò tún sí òmíràn lẹ́yìn rẹ̀ mọ́, láti fi ra aráyé padà. Ní tí èmi àti ẹ ta sì náǹfààní láti jẹ ẹ láti kópa nínú rẹ̀ tí a bá gbàgbọ́, tí a sì gbọ́ràn, tí a sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run nígbà gbogbo nínú ìrìn àjò ayé wa. So fún ìdí èyí, ẹ̀kọ́ wa tòní ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé kíni, tó bá kọ̀ láti pa òfin Ọlọ́run mọ́, gbà wípé kíni, mò ń lọ church dédé, kò gbà ọ́ là. Tó bá kọ̀ láti pa òfin Ọlọ́run mọ́, Mo jẹ́ wòlíì, pastor, reverend, doctor, bishop àti deacon àti búrẹ̀ tí pé olùkọ́, olùdarí, alámòjútó, akọ̀wé àti búrẹ̀ tí pé olùdámọ̀ràn, alága kọmitì, akọ̀wé, alága ọkùnrin oníhìnrere. Gbogbo kan wọ̀nyí kò sí kíni, kò ní èrè kankan. Ọkàn jẹ́ aláṣẹdànù lásánlásán. O ò ṣe pẹ̀lú Kristi Jésù, bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ Ọlọ́run kò sí lórí ayé rẹ pẹ̀lú, nítorí pé kíni, o ò pa òfin Ọlọ́run mọ́. Kì í sì ní òfin Ọlọ́run. Òfin Ọlọ́run náà ni wípé kíni, fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo ayé rẹ àti gbogbo tó ń fi jẹ́ Ọlọ́run ní fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Ìtòsí dàbí rẹ ni pé fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. So ìfẹ́ ẹni tó pa òfin Ọlọ́run mọ́, á rí wípé kíni, kì í fi yàtọ̀ sáàrin ènìyàn láti mọ sọ wípé ẹnìkan ni Júù, ẹnìkan ni Hellene, ẹnìkan ni tèmi, ẹnìkan ni kì í ṣe títí tèmi. Gbogbo ènìyàn ni mọ́ rí gẹ́gẹ́ bí ara rẹ̀. So ìmọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn. Ẹni tí ó bá sì ti mọ̀ ṣe ohun gbogbo nínú ìfẹ́, á rí wípé yó mọ̀ rí wípé àwọn kan ló yẹ kóun ó bá ṣe, àwọn kan ni ó yẹ kóun ó bá ṣe, àwọn kan ló yẹ kóun ó ṣoore fún, àwọn kan ni ó yẹ kóun ó ṣe oore fún. Ẹni tó bá sì ti rí wípé àwọn kan ló yẹ kóun ó ṣoore fún, àwọn kan ló yẹ kóun ó ṣoore fún, ó túmọ̀ sí pé eléyìí kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi àti ìyà kúrò lọ́dọ̀ Kristi. So fún ìdí èyí, ó ti kúrò lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí pé a sọ wípé kí ni, nínú ẹsẹ̀ 6, nítorí Kristi Jésù, nítorí nínú Kristi Jésù àìkọlà àbí kọlà kò ní nǹkan ṣe bí kò ṣe pé ìgbàgbọ́ nínú ìfẹ́. So nínú Kristi Jésù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí pé mo ń lọ chọ́ọ̀chì, ń lọ chọ́ọ̀chì, mo jẹ́ wòlíì, mo jẹ́ pásọ̀, mo jẹ́ dókítọ̀, mo jẹ́ reverend, àbí mo jẹ́ ọmọ ìjọ, àbí mo jẹ́ alárìnkiri, kò ní nǹkan ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú Kristi. Ní tí ó ní nǹkan ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú Kristi ni wípé kí ni, gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ, pa òfin rẹ̀ mọ́, pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, gbọ́ràn kó sì mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Kí sì ni àwọn òfin àti àṣẹ àti ìlànà àti ọ̀rọ̀ rẹ̀? Òun náà ni tọ́lọ́run gbé kalẹ̀, èyí tí òun sì tún wá tó tún sọ di ọ̀tun fún wa. Òun náà ni pé kí ni, fífẹ́ ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Òun náà ni pé kí ni, rínrìn nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn. Òun náà ni kí ni, gbígbé ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Òun náà ni kí ni, wíwá àlàáfíà àti ìṣọ̀kan fún gbogbo ènìyàn. Òun náà ni kí ni, wíwá ìlọsíwájú rere fún gbogbo ènìyàn. Òun náà ni kí ni, jíjẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún gbogbo ènìyàn àti fún gbogbo ayé, àdúgbò, agbègbè, ẹgbẹ́ rẹ ní orílẹ̀-èdè rẹ àti àwọn orílẹ̀-èdè mìíràn. Jẹ́ ẹni tí ó mú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ wá fún gbogbo ènìyàn. Eléyìí kò sì lè ṣeé ṣe láì jẹ́ pé ó bá ní ìgbàgbọ́ tó ń gbé, tó ń dàgbà, tó sì ń gbilẹ̀, tó sì ń gbòòrò nínú ìfẹ́. Èyí tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, pípa òfin Ọlọ́run mọ́ nípa ṣíṣe ìfẹ́ Ọlọ́run, òun nìkan la fi di ẹni tí ó ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Kristi. Òun nìkan ló lè sọ wá dẹni tí ó wà lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrèlóòrè, èyí tí ó lè mú kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó má kákò lórí ayé wa lábẹ́ bó ti wù kó rí. Now, tó oore ọ̀fẹ́ Ọlọ́run bá wá kákò lórí ayé wa, tá a sì wà ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi Jésù, kí ni tí ó jẹ́ èrè wa? Èrè wa ni wípé kí ni, ojoojúmọ́ la mọ̀ ní ìtẹ̀síwájú àgbàsókè rere. Ojoojúmọ́ la mọ̀ ní àwọn àṣeyọrí ayọ̀. Ojoojúmọ́ la mọ̀ rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Ojoojúmọ́ la rí wípé kí ni, ohun gbogbo tá a bá dáwọ́lé yóò mọ̀ yọ sí rere. Ojoojúmọ́ la mọ̀ rí ní àwọn ọ̀nà tí ó ti dí yóò mọ̀ là fún wa. Ojoojúmọ́ la mọ̀ di ẹni tí ó yẹ pé kí ni, àwọn èèyàn kí kú oríire. Ojoojúmọ́ la mọ̀ ní ayọ̀ àti dídùn, ìfọ̀kànbalẹ̀ yóò sì wà fún wa láti rí wípé kí ni, ìdájọ́ ilé ológo ní tí a lọ, táti gbogbo tí lọ pàdé ní ìkẹyìn, a ní yàrá títí wa níbẹ̀. Ṣùgbọ́n tí ó bá sí eléyìí nípa pé à ń gbé nínú ìfẹ́, a rí wípé kí ni, ó ti fi hàn pé kò sí àyè wa nínú àwọn ilé tí Jésù sọ pé òun lọ pèsè sílẹ̀ ní ìjọba Ọlọ́run. Gbọ́ mi, kò sì nílé ní ìjọba Ọlọ́run. Ó sàn ju wípé kí ni, kò nílé láyé yìí lọ. Tó bá nílé láyé yìí, tó bá nílé ní ìjọba Ọlọ́run, ó kú oríire. Ṣùgbọ́n tó bá nílé láyé, kò sí bí ilé rẹ ṣe lè dára tó, bó ṣe lè pọ̀ tó, bó ṣe lè tóbi tó, tó bá nílé lọ́run, bàbá wàhálà àti orí burúkú àti òṣì àti ìyà ni. So fún ìdí èyí, gbà wípé kí ni, dandan ni fún ọ, dandan ni fún èmi, dandan ni fún ẹnì kọ̀ọ̀kan wa láti jẹ́ ẹni tí ó ń pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́. Ìrìn àjò wa nípa wípé wọ́n bí mi sínú church, Àbí mo jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run, àbí bàbá àti ìyá mi jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ìyẹn ò sọ wá di wípé kí ni a ti borí òfin, ṣùgbọ́n a sì tún wà ní abẹ́ òfin. Ní báyìí, ibi tí a ti gbé dánu dúró fún ẹsẹ̀ láti fún orí 5 ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 6 nìyí. Tó bá di ọ̀la, a máa tẹ̀síwájú nínú ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 8. Dìde láti gbàdúrà. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní mìíràn tó tún fún mi láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní ìdájí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún àǹfààní mìíràn tó tún fún mi láti tún lè wà níwájú, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, láti lè mọ àní ìṣe pàtàkì àti má lè bọ́ sọnù kó lábẹ́ oore ọ̀fẹ́ rẹ àti láti jìnnà kúrò lọ́dọ̀ Jésù Kristi. Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ ṣe. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ìyìn ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ láyé mi, láti mọ mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ ní òrèdóòrè, pàápàá jùlọ láti mọ jálágbára, láti lè mọ wà níwájú rẹ nígbà gbogbo, láti lè mọ gba ìdarí, ìtọ́ni àti ìkọ́ni rẹ ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, èyí fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní òrèdóòrè, láti lè mọ pọ̀ ní agbára àti okun, láti mọ wà níwájú rẹ nígbà gbogbo, láti lè mọ gba ìkọ́ni, ìtọ́ni àti ìdarí rẹ nígbà gbogbo nínú àjọ ayé mi. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìjìnlẹ̀ ìfẹ́ ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fi ìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ọba ayérayé, ológo dídán, ẹlẹ́rù ní olóore ọ̀fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, nítorí pé ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, ohùn rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, ó ti lapa rere nínú ayé mi, yóò sì tún mọ́ so èso rere ní àìmọye ìgbà nínú ayé mi. Ayé mi yóò sì mọ́ fọ́n togotogo nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Àdúrà rẹ dà. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo Ọlọ́run ayé ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn èyí fún ọ̀rọ̀ rẹ tí o ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, nítorí pé ó ti bẹ̀rẹ̀ sí so èso rere àní ní ọ̀pọ̀lọpọ̀ ní igba àti àìmọye ọ̀nà igba nínú ayé mi. Ìjẹ́ pé yóò sì mọ so èso rere ju bó ṣe so èso rere lọ. Ayé mi ó sì mọ fọ́n togotogo nípa agbára àti àṣẹ rẹ. Òun ló pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi pè ọ́ lọ. Mo júbà rẹ Bàbá, mo sọ wípé o ṣé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún àǹfààní àmì tí mo tún tó fún mi ní tí mo ti rí gbà láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ. Èyí tí ọ̀rọ̀ rẹ sì ti bọ́ sílẹ̀ rere nínú ayé mi, tó ti bẹ̀rẹ̀ sí so èso rere dé àìmọye àní ní ọgbọ̀n ní ọgọ́rọ̀ọ̀rún àti ní igba àti ní àìmọye ọ̀nà igba. Àti ayé mi sì bẹ̀rẹ̀ sí fọ́ lógo nípa àṣẹ ọ̀rọ̀ rẹ. Mo ṣe Bàbá, ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ní lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, àánú ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní ti gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, gbogbo èyí tí èmi dá, Bàbá, àánú oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bójú wò láti orí tẹ̀mí, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi àfi sọ mi di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Bàbá, fi dárí jì mí. Àánú àti oore ọ̀fẹ́, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, pe ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ mi rẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Sọ mí di mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Dá mi láre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣàánú fún mi, dáríjì mi, pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, sọ mi di mímọ́, dá mi láre. Ọlọ́run ayérayé bàbá, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run àánú tó ga jùlọ, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ó yá fi pa gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi pa gbogbo ṣàkóso àjàrà mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mi di mímọ́. Àti ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi ṣe bó ṣe tèmi ní rere. Àdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè ní ìgboyà àti ìtara láti máa pa òfin rẹ̀ mọ́. Èyí tí èmi ò fi lè ní ìgboyà àti ìtara láti máa ṣe kíni? Láti máa pa òfin rẹ̀ mọ́ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ̀, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ̀, èyí tí èmi fi lè máa pa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́ ní gbogbo ọjọ́ ayé mi, gbogbo ọ̀nà mi, gbogbo tí mo bá ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí òdìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè pọ̀ ní ìtara àní láti máa pa òfin rẹ̀ mọ́, láti máa pa àṣẹ rẹ̀ mọ́, àti mọ òrìrì òfin àti àṣẹ àti ìlànà rẹ̀, àní bó jáde bó ṣe yẹ ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo nínú gbogbo tí màá ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Ìní àti agbára ni mo béèrè fún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa rántí ní ojoojúmọ́ wípé kí ni gbèsè ni fún mi tí ì bá pa òfin rẹ̀ mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa rántí ní gbogbo ọjọ́ ayé mi wípé gbèsè ni fún mi tí ì bá pa òfin rẹ̀ mọ́. Káwọ́ méjì sókè kó gbàdúrà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́, ìmísí àti agbára rẹ̀. Àní mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, èyí tí mo fi lè máa rántí ní gbogbo ọjọ́ ayé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo wípé kí ni gbèsè ní fún mi, àyè tí mi ò bá pa òfin àti àṣẹ rẹ̀ mọ́. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àyè láti lè máa pa òfin rẹ̀ mọ́ nígbà gbogbo, ya gbé wọ̀ mí. Àyè iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa rántí ní gbogbo ìgbà wípé kí ni àyè tí mi ò bá pa òfin àti àṣẹ rẹ̀ mọ́, àní gbèsè ní fún mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè láti bọ́ rántí nígbà gbogbo pé gbèsè fún mi tí mi ò bá pa òfin rẹ̀ mọ́, èyí tí ó sọ mi di alágbára nínú rẹ̀ láti máa pa òfin rẹ̀ mọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láti máa pa òfin rẹ̀ mọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ kótó bó ti wù kó rí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀kọ́ yìí kọ́ wa ní kinní kan sọ̀rọ̀ kan. Ó ní àìkọlà àbí ìkọlà kò ní nǹkan ṣe pẹ̀lú Kristi bí kò ṣe wípé kíni kí gbogbo èèyàn mọ̀ wípé gbogbo èèyàn ti di agbèsè láti pa òfin Ọlọ́run mọ́. Èyí tó túmọ̀ sí wípé má máa rí ẹnìkan wípé òun ni ò pé, ìwọ ló pé. Gbogbo wa ni ẹni tí ó pé, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, gbogbo wa ni a sì jẹ Ọlọ́run ní gbèsè pípa òfin rẹ̀ mọ́. So àwọn tí wọ́n fojú sí pé wọn ò pé yẹn, ó ṣeé ṣe pé wọ́n pé jù wọ́n gangan lọ. Èyí tí Jésù sọ wípé ẹ má jẹ́ kó yà yín lẹ́nu nígbà tí ẹ rí àwọn ẹni ìkẹyìn tí wọ́n jẹ́ ní iwájú, àwọn ẹni iwájú tí wọ́n di èrò ẹ̀yìn pátápátá yányán. So ìdí nìyí tó fi káwọ́ méjèèjì sókè. Ó wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní mọ rí àwọn kan bí àwọn tí ó pè bí ẹni tí ò yẹ, ṣùgbọ́n tí ń fi lè máa mójútó ọ̀rọ̀ ayé mi láti máa rìn nínú ìfẹ́ rẹ̀ àti láti máa pa òfin rẹ̀ mọ́ àti láti máa ran àwọn mìíràn lọ́wọ́ láti máa pa òfin rẹ̀ mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní máa rí àwọn mìíràn Bẹ́ni tí ó pè, bẹ́ni tí ò yẹ, ṣùgbọ́n èyí tí èmi ò fi ní ìtara láti máa kíyèsí ayé tèmi gangan fúnra mi, láti máa pa òfin rẹ̀ mọ́ àti àṣẹ rẹ̀ mọ́, àti láti máa ran àwọn mìíràn lọ́wọ́ láti máa pa òfin àti àṣẹ rẹ̀ mọ́. Káwọ́ méjèèjì kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àmì sí àtàgbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Bàbá yà gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi ní máa rí àwọn kan gẹ́gẹ́ bí ẹni tí ó pè, èyí tí èmi ò fi ní máa rí àwọn kan bí ẹni tí ò yẹ, èyí tí èmi ò fi ní máa ríra mi bí ẹni tó pé pàpà, èyí tí èmi ò fi ní máa ríra mi gẹ́gẹ́ bí ẹni tó yẹ, èyí tí èmi ò fi ní máa ríra mi bí ẹni tó mọ̀ àyè, ṣùgbọ́n tí fi máa ní ìtara àti ìgboyà láti máa kíyèsí ara mi, láti máa pa òfin àti àṣẹ rẹ mọ́, láti máa mójútó ọ̀rọ̀ ayé ara mi, láti máa rìn nínú ìfẹ́ àti àṣẹ rẹ, àti láti máa ní rẹ, láti máa ran àwọn mìíràn lọ́wọ́, àti láti máa pa òfin àti àṣẹ rẹ mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá yà gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi ní máa rí àwọn kankan bí ẹni tí ò pé, èyí tí èmi ò fi ní máa rí àwọn kankan bí ẹni tí ò yẹ, ṣùgbọ́n èyí tí èmi ò fi ní máa kíyèsí ayé tèmi gangan, àti láti máa pa òfin àti àṣẹ àti ìlànà rẹ mọ́, láti máa rìn ní òtítọ́ àti òdodo nínú ìfẹ́ rẹ, àti láti máa mójútó ọ̀rọ̀ ayé tèmi gangan fúnra mi, àti láti máa ran àwọn mìíràn lọ́wọ́, àti láti máa rìn nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ àti láti máa pa òfin rẹ mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹrin. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní yapa kúrò lọ́dọ̀ rẹ̀, èyí tí ohunkóhun ò fi ní yà mí kúrò lọ́dọ̀ rẹ̀. Ẹ gbọ́ ohun tó wí. Ó ní gbogbo àwọn tí wọ́n ń dúró wípé ká dá wọn láre nípa òfin, a ti yà wọ́n kúrò lọ́dọ̀ Jésù Kristi. Oore ọ̀fẹ́ sì ti ká kúrò lórí ayé wọn, nítorí pé wọn ò sí lábẹ́ oore ọ̀fẹ́ mọ́. So gbogbo ẹnikẹ́ni tá bá ti yà kúrò lọ́dọ̀ Jésù Kristi, ó ti kúrò lábẹ́ oore ọ̀fẹ́. So èmi àti ẹ, kò sí ẹ kí a rí ohun tí ó yà wá kúrò lọ́dọ̀ Kristi, ká má bàa kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Sátánì sì ni ìdúró tóun sì dúró lójoojúmọ́ ni wípé kí ni kó wọ́n yà wá kúrò lọ́dọ̀ Kristi, ká lè bá kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Nítorí pé ó ti mọ̀ wípé tá bá ti kúrò lábẹ́ oore ọ̀fẹ́, òun ó lè máa ṣe kí ni?
Yóò mú wọn dìde sí wa.
Yóò lè máa dìtẹ̀ sí wa, yóò lè máa fìyà jẹ wá bó bá ṣe wù àti bó bá ṣe fẹ́. Ta ló fẹ́ jìyà Sátánì? Ta ló fẹ́ jẹ kùn mọ́ Sátánì? A rí i pé kò sí. So ìdí ni tó fi káwọ́ méjèèjì sókè. Ó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò sí ohunkóhun kan èyí tí yóò yà mí kúrò lọ́dọ̀ rẹ Kristi, èyí tí kì yóò sí ohunkóhun kan tí ó lè mú mi jìnnà sí ìwọ Ọlọ́run alààyè, èyí tí kì yóò sí ohunkóhun kan tí ó lè mú mi kúrò lábẹ́ oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, mo ní kún mi fún agbára rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè yà mí kúrò lọ́dọ̀ rẹ Kristi, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè mú mi jìnnà sí ìwọ Ọlọ́run alààyè. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi ní bọ́ sọnù kúrò lábẹ́ oore ọ̀fẹ́ rẹ, èyí tí èmi ò fi ní bọ́ sọnù kúrò lábẹ́ oore ọ̀fẹ́ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, iná ẹ̀mí mímọ́ àti agbára látòkè wá, àní èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè yà mí kúrò lọ́dọ̀ rẹ Kristi, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè yà mí kúrò lọ́dọ̀ rẹ Ọlọ́run, àti tí yóò ṣe ohunkóhun kan tí ó lè mú mi jìnnà sí ìwọ Ọlọ́run alààyè, àbí tí ó lè mú mi jìnnà sí ìwọ Jésù Kristi, àti tí ó lè mú mi bọ́ kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Ó tún béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí yóò mú mi kémi ó túbọ̀ mọ́ súnmọ́ ọ ju bó ṣe súnmọ́ lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí ohun gbogbo tí mò ń bá ṣe láyé yóò túbọ̀ mú mi súnmọ́ Jésù Kristi bó ṣe súnmọ́ Jésù Kristi lọ. Ọlọ́run, mo fẹ́ súnmọ́ ju bó ṣe súnmọ́ lọ. Jésù Kristi, mo fẹ́ súnmọ́ ju bó ṣe súnmọ́ lọ. Oore ọ̀fẹ́ rẹ láyé mi, mo fẹ́ kó máa fọhùn ju bó ṣe fọhùn lọ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti máa mú mi súnmọ́ ju bó ṣe súnmọ́ lọ, láti máa mú mi súnmọ́ Jésù Kristi bó ṣe súnmọ́ Jésù Kristi lọ, láti máa mú kí oore ọ̀fẹ́ rẹ kó tó máa fọhùn ní ayé mi bó ṣe fọhùn lọ. Gbọ́ mi, bí o bá jẹ́ ẹni tó ń súnmọ́ Ọlọ́run ní ojoojúmọ́, ní òrèdóòrè sí ní ọ̀tun, Tó bá jẹ́ ẹni tí ó tún ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Jésù Kristi ní ọ̀tún ní òrèdóòrè, ó rí wípé kíni, ojoojúmọ́ ló máa pọ̀ ní agbára ọ̀tun, ojoojúmọ́ ló máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye tuntun, Ọlọ́run tuntun. Ojoojúmọ́ ló rí wípé ó máa tayọ nípa ìrànlọ́wọ́ ta ni o? Ọlọ́run. Gbogbo tó bá ṣe báyìí yóò máa yọrí sí rere. Kò wá tán síbẹ̀ o. Bàbá rẹ̀ ni wípé kíni, kò wá síbi tó dé, ó máa dá yàtọ̀ láàrin gbogbo ènìyàn. Kò sí bí àwọn èèyàn ṣe lè pọ̀ tó, wọ́n máa dá àwọn ọmọ yàtọ̀. Bí ọba ṣe bí nítorí pé ojoojúmọ́ ní ìbáṣepọ̀ rẹ àti Jésù Kristi ó ń gbilẹ̀ sí, ó tún gbòòrò sí, ó tún dán mọ́rán ní ọ̀tún. Ojoojúmọ́ ní ìbáṣepọ̀ rẹ àti èrè rẹ pẹ̀lú Ọlọ́run ó tún ṣe kíni, ó tún fìdí múlẹ̀, ó ń gbòòrò, ó tún lágbára sí i. So eléyìí yóò àmọ́ mú kọ́ ọmọ pọ̀ ní agbára àti ní ẹ̀mí mímọ́, ọgbọ́n àti màṣẹ Ọlọ́run ní ọ̀tún. Bí wàá ṣe ń pọ̀ ní agbára mímọ́, ó wá máa jẹ́ ní ọ̀tọ̀. Kò wá tán, kò wá ní tán síbẹ̀ o. Ó rí i pé gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran yóò di ohun tí yóò mọ̀ rí ọ sá. Gbogbo tí ń jẹ́ ogun ọ̀tá, ogun ayọnilẹ́nu, gbogbo wọn di ohun tí yóò mọ̀ rí ọ sá. Nítorí pé kí ni, èwo ò ní jà mọ́, ṣùgbọ́n ta ni ó máa jà fún ọ? Ọlọ́run ni ó máa jà fún ọ. So káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìbáṣepọ̀ mi pẹ̀lú rẹ̀ yóò tún fi lè dán mọ́rán ju bó ṣe dán mọ́rán lọ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó tún fi lè mọ́ súnmọ́ sí ọ, èmi ó fi mọ́ súnmọ́ ní ojoojúmọ́ ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí èmi ó fi mọ́ ní, èyí tí èmi ó fi mọ́, èyí tí èmi ó tún fi lè mọ́ darapọ̀ mọ́ ìwọ Ọlọ́run alààyè ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí ìfẹ́ mi sí ọ àti àní yóò tún mọ́ pọ̀ sí nínú rẹ ju bó ṣe pọ̀ lọ. Èyí tí pípa òfin rẹ mọ́ nínú ayé mi yóò tún mọ́ gbilẹ̀ sí bó ṣe gbilẹ̀ lọ. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Káwọ́ méjì kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódidi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ó tún fi lè súnmọ́ ju bó ṣe súnmọ́ lọ, èyí tí ìbáṣepọ̀ mi pẹ̀lú ẹ yóò tún fi lè dán mọ́rán ju bó ṣe dán mọ́rán lọ. Ó àní Jésù Kristi, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódidi. Èyí tí ìbáṣepọ̀ mi pẹ̀lú rẹ Jésù Kristi yóò tún fi lè dán mọ́rán bó ṣe dán mọ́rán lọ, èyí tí èmi ó tún lè súnmọ́ ju bó ṣe súnmọ́ lọ. Jésù Kristi, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó yẹ pé ìrìn àjò mi pẹ̀lú rẹ àní yóò tún fi lè múnádóko ju bó ṣe múnádóko lọ, yóò tún fi lè fìdí múlẹ̀, yóò tún fi lè gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ. Ẹ̀yà iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Bàbá, kún mi ọgbẹ́ kún gbé wọ̀ mí. Nàkún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní, tí oore ọ̀fẹ́ rẹ àti àánú rẹ lórí ayé mi yóò tún fi máa pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àyè yóò tún fi máa fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Nínú ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Àní tí ìbáṣepọ̀ mi pẹ̀lú rẹ Ọlọ́run, ìbáṣepọ̀ mi pẹ̀lú rẹ Jésù Kristi, àní yóò tún fi lè dán mọ́rán bó ṣe dán mọ́rán lọ, àní yóò tún fi lè gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, yóò tún fi lè gbòòrò sí bó ṣe gbòòrò lọ. Èyí tí oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi yóò tún máa pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àní yóò tún máa fọ́ bó ṣe fọ́ lọ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Èyí tí mo tún fi lè máa súnmọ́ ju bó ṣe súnmọ́ lọ, àní èyí tí mo tún fi lè máa ní ìta àti bòyá àti mọ́ pọ̀ fúnrẹ́ mọ́ ju bó ṣe pamọ́ lọ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí dẹ́ mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́ mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A lọ nígbà kẹfà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé mímọ́ àti ìgbé ayé rere. Kiri tí ń sọ fún wa wípé gbogbo èèyàn jẹ́ adigbèsè láti pa òfin Ọlọ́run mọ́. Ìpè kò sọ̀rọ̀ pé mo kọlà àbí nkọlà, kò sọ̀rọ̀ pé mo jẹ́ Kristian àbí ìjẹ́ Kristian. Ní tí ń sọ ni wípé kí ni, gbogbo ọjọ́ ayé mi mo gbọ́dọ̀ gbé ìgbé ayé mímọ́. Gbogbo ọjọ́ ayé rẹ o gbọ́dọ̀ gbé ìgbé ayé mímọ́. Nípa gbígbé ìgbé ayé mímọ́ yìí, ibẹ̀ láti gbé ní ìrètí ìgbàgbọ́ òdodo, nípa tí láti máa retí òdodo, láti máa retí ìdájọ́ ìkẹyìn, láti máa fi ayọ̀ àti dídùn retí àti délé ológo, láti máa fi ayọ̀ àti dídùn retí ìpadàbọ̀ Jésù Kristi, láti máa fi inú dídùn àti ayọ̀ retí ìpè tí fèrè tí a fọn nígbà tí Kristi bá ń bọ̀, láti máa fi ayọ̀ àti dídùn retí ìgbàsókè Kristi ní ìkẹyìn. So ṣùgbọ́n tí bẹ́ẹ̀ tí ń pè tí a bá jẹ́ni tí ó ń gbilẹ̀ nínú pípa òfin àti àṣẹ Ọlọ́run mọ́, gbígbé ìgbé ayé mímọ́, a rí wípé kíni, yóò nira fún wa láti máa retí ìpadàbọ̀ Jésù Kristi. Ẹlòmíín bẹ jẹ́ pé kì í fẹ́ gbọ́rọ̀ nípa ikú. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ nípa ikú, yóò dìde kúrò láàrin yín ni.
Ó lè mọ bá yín jà gan pé kẹ́ mọ́ sọ̀rọ̀ ikú, nítorí pé kí ni àyà rẹ̀ mọ́ ń já, ẹ̀rù mọ́ ń bà. Kí ní bà lẹ́rù? Tó bá gbé ìgbé ayé mímọ́, kí ló dé tí fi ń bẹ̀rù ikú? So tí wọn náà tó bá tí èmi àti tá bá gbé ìgbé ayé mọ́, kò sí ohun tó fẹ́ bà wá lẹ́rù nípa ti kú. Kí là ń mú nínú ayé yìí? Ayé ẹ̀ṣẹ̀, ayé òṣì, ayé kìkì wàhálà, ayé ìfòòró. Ẹ̀ náà wò, kò sí ìsinmi láàárọ̀, kò sí ìsinmi lọ́sàn-án, kò sí ìsinmi lóru. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà, gbogbo tá à ń lé náà, mélòó náà la ti rí nínú rẹ̀? Ní ìjọba Ọlọ́run kò sí gbogbo wàhálà yẹn bẹ́ẹ̀. Kò sí pé à ń sunkún, kò sí pé à ń ṣe wàhálà, kò sí pé à ń dààmú. Kí ló dé tá a fi ní mọ́ lépa ìjọba ọ̀run ju ayé yìí lọ? So láti lépa ìjọba ọ̀run yẹn, láti ní ìrètí tó dájú, tó lérè púpọ̀, èmi àti ẹ a gbọ́dọ̀ gbégbé ayé mímọ́. Èdí tó fi káwọ́ méjèèjì sókè nìyí. Ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ fi gbogbo ọjọ́ ayé mi gbégbé ayé mímọ́, láti lè mọ retí ẹ̀gbọ́n ẹ̀ ti pé ìdájọ́ òdodo, láti lè ní ìrètí òdodo rẹ̀ èyí tí ń bọ̀, èyí tí ń ṣe ìpè kẹyìn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé mímọ́, èyí tí mo fi lè mọ fi ayọ̀ àti dídùn àti ìgbàgbọ́ retí òdodo rẹ̀, èyí tí ń ṣe ìpè ìkẹyìn. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé rere, ìgbé ayé tó fi ògo àti fún Ọlọ́run alààyè. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi máa fi gbogbo ọjọ́ ayé mi àní retí ìgbàlà rẹ̀, àní retí ìrètí òtún, ìrètí òtún àti ìpè ìkẹyìn ni. Olúwa kún mi fún ìgbà kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí. Èyí tí mo fi máa fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé mímọ́, àyè tí mo fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé àlàáfíà, ìgbé ayé rere, èyí tó fún ògo àti fún Ọlọ́run alààyè, èyí tí ìdá ẹ̀rí fọkànbalẹ̀ àṣẹ ọdún dídùn èmi ó fi yọ jẹ́ tèmi nípa ríretí àní ìpè kẹyìn, àní láti mọ retí àní òdodo ní kẹyìn. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, èyí tí kì yóò sẹ́nikẹ́ni tí ó lè takò mi àbí dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára ní òdìdí. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní òdìdí, èyí tí èmi fi mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà mi nípa agbára àti àṣẹ rẹ̀, èyí tí kì yóò ṣẹ́nikẹ́ni èyí tí ò lè dí mi lọ́wọ́, dí mi lọ́nà àbí takò mi nípa agbára rẹ̀. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lódìdí. Láti ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ o, ó yá kún mi fún agbára rẹ̀, èyí tí èmi fi mọ kórè ayọ̀ àìní gbogbo ọ̀nà mi níbi gbogbo yóò ní gbogbo tí màá ṣe nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó ga jùlọ, èyí tí ẹnikẹ́ni ò ní lè dí mi lọ́wọ́ àbí takò àbí yọ mí lẹ́nu. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, gbogbo tí ń ṣe ọ̀run ìṣerere mi, ṣí wọn fún mi. Oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo tí ń ṣe ọ̀run ìṣerere mi, Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, bá mi ṣí gbogbo wọn sílẹ̀ fún mi, kí n bẹ̀rẹ̀ sí ní ṣe rere ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ o, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè, fi ṣí àwọn ọ̀run ìṣerere mi fún mi, fi ṣí àwọn ọ̀run ìgbéga mi fún mi, fi ṣí àwọn ọ̀run àṣeyọrí mi fún mi, nípa àánú àti oore ọ̀fẹ́ yà kí n bẹ̀rẹ̀ sí ní ṣe rere ní gbogbo ọ̀nà, nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àti oore kí n bẹ̀rẹ̀ sí ṣe rere ní gbogbo ọ̀nà. Ọlọ́run ayérayé Bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ṣe òun ni mo béèrè fún o.
Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yà bí ilẹ̀ ọjọ́ òní ṣe máa fi ṣí gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré mi, ọ̀run gbogbo, ọ̀run àṣeyọrí mi, ọ̀run àṣeyọrí, ọ̀run ìgbéga mi. Àní gbogbo láti àkókò yìí lọ sí gbogbo agbára tó fi jọ́ lọ, àìkí mọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àìkí mọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀, àìkí mọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àìkí mọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju orúkọ, gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ, ṣe tèmi ní àṣepé. Gbogbo tí ń ṣe tèmi, Olúwa, ṣe ní àṣepé. Nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Nítorí pé aláṣepé ni ọ́. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, láì wo ti ẹ̀ṣẹ̀ àti ìwà búburú mi, ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, òó nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayérayé Bàbá ya, ṣe tèmi ní àṣepé. Èyí torí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi pè ọ́ lọ. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè, láì wo tiwa búburú àti ẹ̀ṣẹ̀ mi, Olúwa, ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Olúwa, jẹ́ kí ire ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nípa agbára rẹ. Jẹ́ kí ire ayọ̀ ìgbàlà gbogbo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Olúwa, ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Dá mi láre ní gbogbo ọ̀nà, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo gba gbogbo tí ń ṣe ire ayé mi padà. Mo gba gbogbo tí ń ṣe ìpín mi padà. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Gbogbo èyí tí ẹ̀tọ́ àti ire mi àti ìpín mi bẹ níkàáwọ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèrètèrè láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, àti gbogbo tí ń ṣe àṣeyọrí mi, èmi ò fẹ́ mọ ẹ̀yin wo ló wà níkàáwọ́ yín, èmi ò fẹ́ mọ ibi tó wà. Nípa oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, mo gba gbogbo ẹ̀ padà. Àìláìkú ẹyọ kan, àní mo gba gbogbo ẹ̀ padà. Láì kù síbi kan, mo gba gbogbo ẹ̀ padà. Mo gba gbogbo tí ń ṣe ayé mi padà. Mo gba gbogbo ẹ̀tọ́ mi padà. Mo gba gbogbo ìpín mi padà. Mo gba gbogbo àṣírí mi padà pẹ̀lú agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Nítorí pé àbí oore ọ̀fẹ́ àti àánú ìbí ṣé wà báyìí, àní mo padà ṣẹlẹ̀, àmọ́ gbọ́ padà, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Láì kọ́ ẹyọ kan, ẹ dá gbogbo ẹ̀tọ́ àti ìpín àti ire padà. Àní mo gbà padà, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin anilára, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àtàlátìlẹ́yìn mi, ibi gbogbo tí ẹ wà, ohun tó máa ṣẹlẹ̀ tá fi rántí mi sí rere, àì láti ṣe mí lóore, láti kó ẹ̀tọ́ mi lọ́rọ̀, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ níbi gbogbo yòówù kó wù tí ẹ bá wà báyìí. Kì í ṣe fún ìpalára ayé àbí fún ibi yín, ṣùgbọ́n láti rántí mi ṣe, láti jíṣẹ́ Ọlọ́run alààyè fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá. Ó, àní bí gbogbo yòówù kẹ́ lè wà, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àbí ohun tó máa ṣẹlẹ̀, àní tẹ́ máa fi rántí mi ṣe rere, láti ṣíwèé ìrántí kàn mí, láti kó gbogbo tí ń ṣe rere, ẹ̀tọ́ ìpín mi àti àṣeyọrí mi wá fún mi. Lákòókò òyò, ibikíbi tó kẹ́ bá wà, ìyá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi ṣíwèé ìrántí kàn mí, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi rántí mi ṣe rere, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìrànlọ́wọ́ mi wá fún mi, láti sọ mí di ògo ńlá, èyí tí ẹnikẹ́ni ò lè pa, tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò, láti sọ mí di ẹni òkè tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀, láti sọ mí di ogun ńlá, èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi wọ́n borí, àní láti mú gbogbo rẹ̀ mi wá sí ìmúṣẹ. Ọ̀yá, àní kì í ṣe fún ìpalára yín o, kì í ṣe fún ìparun yín o, ṣùgbọ́n láti mú ìlérí àti ìfẹ́ Ọlọ́run wá sí ìmúṣẹ. Ọ̀yá, lórúkọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní gbogbo yóò wá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ẹ fi máa rántí mi ṣe rere, tẹ́ fi máa kàn mí lára ní kankan láti ṣe mí lóore, láti wá jíṣẹ́ ayọ̀ Ọlọ́run fún mi. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí kàn gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá afogunjani ayọ̀lẹ́nu ayé mi, láìsí àní-àní tàbí ṣùgbọ́n kankan, nítorí pé a ti kọ́ pé kí oṣó àti àjẹ́ kó má ṣe wà láàyè nínú ìwé mímọ́. Gbogbo yín pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá Afogunjani ayọnilẹ́nu, èyí tẹ̀ ń jẹ́ ayé mi lóko, tẹ̀ ń jẹ́ ayé mi lẹ́nu, tẹ̀ ń jẹ́ ayé mi lára. Nítorí pàṣẹ ti kọ́ wípé àní kí oṣó àti àjọmọ́ sì wà láàyè. Ọ̀yà níbi gbogbo yòówù kọ ìwà yòówù kò kẹlẹ̀ jẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní kó dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní kó dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹ jẹ́, àyè tẹ̀ ń fogun jẹ́ ayé mi, tẹ̀ ń fogun jẹ́ aṣẹ́ mi, tẹ̀ dúró gẹ́gẹ́ bí olùdíwọ́ àbòdìdà alátakò fún ògo àti ṣeré àti rere mi. Èyí tẹ́lábà ọmọ pàdé àṣẹ ẹ bẹ̀rẹ̀ sí ní kó dànù, àyè bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Àìní bí gbogbo yòówù kọ ìwà ẹni yòówù kọ ẹni bẹ̀rẹ̀ sí ní kó dànù, àbẹ̀rẹ̀ ní ṣòfò dànù. Ìtọ́ pé èmi wọnú ṣe àti gbéga mi lọ, ìdíwọ́ àti ìdènà àjẹwò kan, ìdádúró kan kò sí fún mi mọ́. Àì gbogbo ẹni tẹ́ sọ ti ọ̀tá ayé olórí àtàní nára láti mọ fògùn jayé mi, láti mọ yẹ mi, àní ẹbẹ̀rẹ̀ sí ní kó dànù, ẹbẹ̀rẹ̀ sí kó dànù. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù ní ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ tó di gbogbo ògo, ọ̀yá mọ́ gba ògo lọ, mọ́ gba gbogbo yìí lọ. Wá tún mọ̀ fi tí gbàjú agbára àjùlọ rẹ hàn nínú gbogbo ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ tó ní gbogbo ògo, ọ̀yá mọ́ gba ògo lọ, ọ̀yá mọ́ gba gbogbo ìyìn rẹ, ọ̀yá mọ́ gba gbogbo ògo. Wàá tó mọ jẹ́rìí agbára rẹ bó ṣe jẹ́rìí agbára rẹ, wàá tó mọ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ. Èyí tó pé ìwọ kì í pé ògo rẹ pẹ̀lú, ìwọ kì í sì fi ìyìn rẹ fèrè gbégbé. Ọ̀yá ní gbogbo ọ̀nà, wàá tó mọ gba gbogbo ògo bó ṣe gba gbogbo ògo, wàá tó mọ gba gbogbo ìyìn bó ṣe gba gbogbo ìyìn, wàá tó mọ jẹ́rìí wàhálà àti agbára bó ṣe jẹ́rìí agbára rẹ lọ. Iná ẹ̀mí mímọ́ àṣẹ rẹ jókòó bọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ. Àìní nínú ayé gbogbo àwa tí a wà nígbà tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, Olúwa, àní wàá tó mọ fún agbára àti tóbi rẹ bó ṣe fi hàn lọ, wàá tó mọ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo, wàá tó mọ yin ara gbogbo bó ṣe yin ara lógo, wàá tó mọ ṣe ara bó ṣe ṣe ara lọ́ba. Jẹ́ kí ìyìn ògo la kó tó mọ jẹ́ ti bó jẹ́ tirẹ̀, àti dáṣù mi lámọ̀ gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé lákòrílẹ̀-èdè kan ò, lọ́lá orúkọ rẹ. Bàbá rere, bàbá mi àtọlọ́run mi, bàbá tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ọba tó rán ni tó ti ní lẹ́yìn o, kí n lè ro ká gbogbo ayé fún ògo rẹ o, lọ́lá orúkọ rẹ. Ayérayé bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwàláyè inú ayé kọ̀ọ̀kan. Gba ọpẹ́ àti ìyìn fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà wá, fún etí rẹ tí kò wú láti gbọ́ títí wa, fún àṣepé ohun rere ayọ̀ tí wọ́n ṣe inú ayé wa. Gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé nípa agbára rẹ, ìwọ sì tún fi títí agbára àti oore ọ̀fẹ́ rẹ fi dá wa láre. Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ èèyàn láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Àti àwa tẹ̀bí àti tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá láti àkókò yìí lọ, ìran rere ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ọ̀run ṣe ẹnìkọ̀ọ̀kan wa, ó ṣe pátápátá. Ìgbéga ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ẹnikẹ́ni nínú wa ò tún mọ ìkorò àti ìdààmú mọ́, kò tún mọ òṣì mọ́, nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún àwọn ìjọ.